Ẹ máa gbọ́ bọ̀dá yẹn Ajágúwà.
Òótọ́ ọ̀rọ̀ tó korò ni o. Kéèyàn jẹ́ olóòṣà tó ń bọgi, tó ń bọ̀pẹ̀, tó ń bọ̀ṣun, tó ń bọ̀ ṣọ̀pọ̀nná, tó ń gbégún, tó ń gbégunu, wàláì ó dájú kéèyàn jẹ́ Christian lọ.
Bọ̀dá àwọn kan wọ́n ti láwọn ò ní gbọ́, àwa náà ní gbà. Ẹni tí àwọn fi ń pawó tó fi ń jẹun nù, wọn ò lè kúrò lórí ikú mọ́mọ́ bú ẹ̀sìn ẹlẹ́sìn. Bẹ́ẹ̀ bá ti lẹ́nu kúrò lórí ká mọ́ bú ẹ̀sìn ẹlẹ́sìn, àwọn náà ní fi lọ́rùn lẹ̀. Ó ní kéèyàn jẹ́ léegun tí ń bọ́ ọ̀ṣà, tó ń ṣẹbọ, tó ń bọ ṣọ̀pọ̀nná, ó ní ó dáa ju kéèyàn jẹ́ Kristẹni lọ. Kí la fẹ́ mú jáde ńbẹ̀? Kéèyàn jẹ́ mùsùlùmí, o àǹfààní wo lèèyàn ṣe fúnlẹ̀ Yorùbá? Èdè àǹfààní wo lẹ ṣe fún Nàìjíríà gan kéèyàn jẹ́ mùsùlùmí? Ẹ kàn sọ àǹfààní kan tí mùsùlùmí ṣe fúnra yìí, tẹ́ ẹ ṣe fún kọ́ńtì yìí, tẹ́ ẹ pé òun ló wá fi jẹ́ kẹ́ ẹ dá ju Kristẹni lọ, lẹ́ fi dá ju àwọn tó ń àwọn àwa tá à ń ṣẹbọ, lẹ́ fi dá ju wa lọ. Ẹ ṣàǹfààní kan tẹ́ ẹ ṣe fún wa rí. Ẹ kàn ṣàǹfààní kan tí ìran mùsùlùmí ṣe fún Nàìjíríà rí. Torí ṣé lórí ìgbàgbọ́ yìí náà? Torí pé ìgbàgbọ́ tiyín kò bá ti Kristẹni mu, ìgbàgbọ́ tiyín kò bá tẹlẹ́ mu, kò bá ti àwọn oníṣẹ̀ṣe mu, lẹ́ fi rí pé kéèyàn ò jẹ́ ẹni tó ń bọ òòṣà, ó tún dájú kéèyàn jẹ́ Kristẹni lọ, kéèyàn jẹ́ léegun, ó tún dájú kéèyàn bá Kristẹni lọ. Àti Kristẹni àtàwọn tẹ̀ ń pẹ́ òun tó ń bọ òòṣà, tó jẹ́ eléégún yẹn, tó jẹ́ olóòṣà, tó jẹ́ abaláwo ìyẹn, àwa méjèèjì yẹn lálàáfíà ju ẹ̀yin wèrè yìí lọ, alálàáfíà jù yín lọ. Torí ẹ̀yin lẹ tó kálù mọ́lẹ̀, ẹ̀yin lẹ mọ́ ń wájà, lẹ mọ́ ń tọ́jà. Ẹ̀ pé àwọn Kristẹni, ẹ ti rí wọn mú, ẹ ti rí wọn mú nǹkan, ẹ ti kó wọn rọ́mì, ẹ ti gbé wọn gógó. Ẹ máa sọ̀rọ̀ sí wọn, àwọn náà máa ròyìn Jésù ní ẹ mọ́ jà, Jésù ní ẹ mọ́ jà. Àwọn bàbá wa náà tó jẹ́ àwọn babaláwo, ifá ò ní ká bá wọn jà. Ẹ̀sìn káàyàn, ẹ̀ ń da Nàìjíríà rú, ẹ̀ ń da ilẹ̀ Yorùbá rú. Wọ́n ní mo bá yín jà. Irọ́ tí mo bá ní mo bá yín jà, ẹ̀yin lẹ dáwà yòókù. Kẹ wá lé àwọn ọmọ fákẹ́ lé wa kún òdù, torí pé ifá sí ifá wa ń kí babaláwo mọ́lẹ̀, ifá ò ní àbá yín jà, Jésù kí ẹ̀yin náà mọ́lẹ̀. Àwọn ọmọ ọdún mọ́lẹ̀ ni. Ṣé ẹ ti gbọ́? Ẹ bá aláwo tó wá ní fóònù ká da yín lóhùn, ẹ lọ ẹ wá ní mọ̀ Mr. Ọlọ́run sọ fún pé ifá ti ní á da yín lóhùn báyìí. Ṣé abaláwo kan bá sọ pé fóònù ká da yín lóhùn sẹ̀, sọ pé mi ta lọ́lọ́run, mo sọ wípé ifá ti ní ká da yín lóhùn báyìí. Tí Kìrìsìtẹ́nì kí wá sọ pé Jésù ò fẹ́ ká da yín, káwọn ò da yín lóhùn, sọ pé mi ta lọ́lọ́run, mo sọ pé Jésù ti ní kó kí ẹ dá mùsùlùmí lóhùn báyìí, torí pé wọ́n ti ń ríra wọn bí ẹni páwọn làwọn nílùú, wọ́n ti ń domi àlàáfíà lù ú, wọ́n ti ń lo, wọ́n ti ẹ̀ dá wọn lóhùn, ẹ̀ dá wọn lóhùn, ẹ̀ dá wọn lóhùn, wọ́n ti wá ní majority. Tábìlì ní majority, gbogbo wa àti oníṣẹ̀ṣe àti Christian, nǹkan ó ṣe ẹ̀mí wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí àdọ́rọ̀ tí mo ṣe mọ́lẹ̀, bó ṣe mọ́lẹ̀, bó ṣe mọ́lẹ̀, wọ́n fi ayé sú wa. Ẹ jẹ́ mo ní majority wò, ẹ jẹ́ mo ní majority yẹn Yorùbá, wọ́n fi ayé sú Christian, wọ́n fi ayé sú oníṣẹ̀ṣe. Ẹ lọ wà àwọn bí tó ti ní majority, wọ́n ti ní majority ní Kwara State. Wọ́n múra Kwara State bí káwọn mọ́rò oníṣẹ̀ṣe kankan mọ́ ni. Wọ́n ti ní majority ń bẹ. Ṣùgbọ́n ní tí yóò jẹ́ kí ọ̀rọ̀ wọn lè kó lè tètè yá láti lé oníṣẹ̀ṣe lọ ni pé nínú àwọn tó jẹ́ àfa náà, àwọn kan náà ti wà pé oníṣẹ̀ṣe ni wọ́n. Ṣùgbọ́n ká máa pé Mọ̀mọ́dù lè, ká máa pé Mọ̀mọ́dù láyé lónìí gbogbo ẹ̀. Eyín ni wọ́n á mú wọnú ìṣẹ̀ṣe. Mú àwọn náà àwọn ibi tí wọ́n tó sí. Ó wá ń gbé èèyàn méjì, ẹ̀sìn méjì tó lálàáfíà jù yín lọ, ó wá ń gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Níta ìmọ̀ pé àwọn ò lálàáfíà ni. Kò jẹ́ pé oníṣẹ̀ṣe tó sọ pé kéèyàn jẹ́ kinní kan, ó dáa ju kéèyàn jẹ́ mùsùlùmí lọ. Tẹ́pẹ́ yìí náà lè wá jáde, ẹ wà gbọ́n tó ti jáde, Ajágún wà, ìrọ́pọ̀ jù, ẹ wà gbọ́n tó ti jáde láti máa tako Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì wọ́n tiẹ̀ ń tako nígbò ya, wọ́n ẹni oníṣẹ̀ṣe wọn tiẹ̀ ká wá kún. Wọ́n tako Kìrìsìtẹ́nì, tako Kìrìsìtẹ́nì, ó lè ń Jésù, ó jẹ́ àgbàdo, a máa dóyàwó yàwó. Bàbá wèrè wọn kan náà, ìkan láwọn bàbá wèrè wọn, ìyẹn náà kẹ́ Jésù fẹ́ yàwó, ó bímọ. Ṣé ìyá ẹ̀ ní Jésù dó? Ìyá ẹ̀ ní Jésù dó ló fi bímọ. Oníkan nìkan ò bímọ, onígun lẹ́nu yẹn kan ò bí. Ìwọ sọ pé ó bímọ. Sákọ̀ bí ìyá ẹ̀ ní Jésù dó ló fi bímọ. Ẹ sàmọ tójú bọ̀ bí tí ó kàn yín. Ìwèrè kan náà ní ẹ lọ kó fádà nù. Wọ́n ní bàbá, wọ́n ní bàbá àwọn ni. Kò ní yá bàbá yín tó ní wọ́n kó fádà nù. Bàbá yín tó ju fá lọ kò ní yẹ tó ní wọ́n kó dáadáa fádà nù. Wọ́n yẹn sì ní mọ̀ sí pé mu. Torí pé àwọn babaláwo náà ní pé ifá ti ní àfihàn lẹ̀, wọ́n ti wá ń tanu sí wa lá, wọ́n á tẹ̀rẹ̀ sí wa lá. Babaláwo àmọ́ lọ, wọ́n àmọ́ fojú yẹn náà dáadáa wò. Babaláwo àmọ́ lọ, wọ́n àmọ́ fojú pé Ṣáàjì wọn ó sòsì. Àmọ̀dúpẹ́ omi babaláwo tó lọ́wọ́ àwọn babaláwo, omi àwọn babaláwo tó ń wà òkè dáadáa, wọ́n nílé tó dáa, wọ́n lọ́kọ̀ tó dáa, babaláwo ń gbọ́ yẹ́ jù yín lọ, wọ́n ṣe dáadáa jù yín lọ, wọ́n ń gbádùn jù yín lọ, wọ́n jẹ nǹkan tó dáa jù yín lọ ní ìsìn. Ẹ lọ wò ó, Ifá tí ó fà á náà lẹ̀ ni tápẹ́ yìí nìkan lẹ̀ ń sí dáadáa sínú ayé ni, tápẹ́ yìí nìkan lẹ̀ ń dáadáa sínú ayé. Ẹ rò pé bóyá ọ̀dọ̀ yìí nìkan ló wà. Tí ẹ bá pàtó babaláwo tì, ẹ lọ́dọ̀ àwọn Christian, oríire wo lẹ́sìn fún Christian ní Nàìjíríà? Ní Nàìjíríà yìí, oríire wo lẹ́sìn tó Christian? Bóyá ẹ tún já mú ẹ já mú nílẹ̀ Yorùbá yìí, oríire wo lẹ́sìn tó Christian?
Lẹ́yìn pọ́n pa Deborah.
Ẹ oríire wọ́n sọ oríire náà ni oríire pààyàn-pààyàn mújẹmújẹ. Torí statement yẹn, mo fẹ́ mọ in tó mú statement yẹn wá pé kéèyàn jẹ́ oníṣẹ̀ṣe ó dáa ju kéèyàn ò jẹ́ Christian lọ. Mo fẹ́ mọ tó mú statement yẹn wá. Ṣé Christian pa mùsùlùmí yẹn kan rí pẹ̀lú faith wọn tẹ̀yìn ní òdà yẹn? Ẹ̀jẹ̀ ta ni Christian ta sílẹ̀ rí pẹ̀lú faith wọn tẹ̀yìn ní òdà yẹn? Ẹ̀jẹ̀ ta ni Christian ta sílẹ̀ rí? Bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ náà, inú fíìmù kò tó ayé lẹ́mọ̀ sọ lẹ́mọ̀ lọ. Ooo, tí wọ́n fà yìí kí mo wò mí bí wèrè tábẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ náà, mo ẹ kò sọ pé à nílùú báyìí o, báyìí o, ó ṣojú mi o, oníṣẹ̀ṣe pààyàn báyìí, kò sí ètò lè sọ. Tábẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, wọ́n bá mú wa lọ ní fíìmù kòtò ayé, wọ́n wá kó ònù kòtò ayé, wọ́n bọ̀ ònù kòtò ọ̀run, táyé gbóònù kòtò ọ̀run, wọ́n bọ̀ ònù fíìmù Sinimá Rambo. Ike agbára kìnìkan ló lò ló fi ń bàlùjẹ́, ló fi ń dàlú àwọn náà sóògùn fólè nínú fíìmù náà gbogbo ẹ̀. Imagination ti ilẹ̀ fi mọ̀ bó ń ṣẹ̀ṣẹ̀ jẹ́ tiwa, imagination ilẹ̀ fi mọ̀ bó ń ṣẹ̀ṣẹ̀ jẹ́. Àsìkò tí wàá tó, mo sọ pé tó ní babaláwo kó tó ní ifá ní kó mọ́ sọ̀rọ̀, ó sọ fún pé èmi sọ pé ifá ti ní ká sọ̀rọ̀ báyìí o, apẹ́ fáwọn tí ní ká sọ̀rọ̀ ni gbogbo agbára tẹ̀rù pẹ́ ní ìwé yẹ kẹ́ ti rí mi pa, àìrí mi pa yín, ojú tì yín, ojú tì pa níyìn, ojú tì àlá yín, láì rí mi pa yín, ojú tì ogun tẹ̀ gbàgbọ́ nú ẹ̀, ojú tí ogun tẹ̀ gbàgbọ́ nú ẹ̀, tẹ́ ẹ bẹ́ẹ̀ sì rí mi pa àwọn ẹ̀, ojú tí ogun tẹ̀ gbàgbọ́ nú ẹ̀. Mo challenge yín, ẹ lọ pàṣẹ lọ́lọ́run, mo challenge yín. Ṣùgbọ́n tẹ́ àti wá rí mi pa, ojú tì yín bí ń sì máa fún problem ni tí n bá ti kúrò nílé ayé mùsùlùmí ẹlẹ́ni jẹ́ ká lálàáfíà, ń máa fún problem ni. Option kẹta ni pé kẹlẹ́ mi kúrò nílé ayé.
Mùsùlùmí tí ó lálàáfíà ni o.
Ẹ ah ok, ya àwọn tí ó lálàáfíà dámọ́ra wọn, mùsùlùmí tá à ń bá rí mọ́ra wọn, ẹ má lọ́ngì ẹ, ẹ má pè ọ̀rọ̀ méjì fún wa. Mùsùlùmí tá à ń bá rí mọ́ra wọn tí bá dé Ṣakí, tí mùsùlùmí ló sọ pé ẹ ó yá, ẹ yá, ẹ ta Ọlọ́run, ẹ ọmọ kẹsẹ̀ fídíò wọn lè dá Ṣakí irọ́ ni o, ẹ dá Ṣakí o, ó yá, ó dé ọ̀gẹ́nẹ́sì àwọn èèyàn fún wa tó jára àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn pé ta Ọlọ́run yá, ẹ jáde ọmọ ọlọ́ọ̀ máa tẹ̀lé nǹkan kò gbọdọ̀ ta Ọlọ́run. Èèyàn ló lọ kó sójà wà tó ní kí sójà ọmọdé ta Ọlọ́run. Mùsùlùmí wà ní wọn náà. Bí mo ṣe ń bá a ṣe ń ṣe fúgàmù kí tá à ń gbọ́ ọ̀run yìí kí bẹ́ẹ̀ làwọn mùsùlùmí kan wá ń bá mi. Iwájú orí ẹlòmíì kan ti jóná níbi tó kírun dé, àdìmọ́ra wa ni. Ṣé mo jẹ́ àdájá ni àbí mo gbé dàda ni àbí mo gbá kídá ni? Ṣùgbọ́n ìgbàgbọ́ tẹ́ ẹ ti ní nínú tẹ́yìn ìgbàgbọ́ tẹ́ ẹ fi ń tako ìgbàgbọ́ tiwa ní játa ni. Ẹ bọ́ àwàsù pé ẹ jẹ́ àṣẹ dáadáa. Ẹ mọ ẹ no ẹ kì í sọ̀rọ̀ kí á ṣe dáadáa, ẹ mọ kóòtù Kùránì tó yẹ gbọ́ ọ̀rọ̀ dáadáa tí tá a mọ̀ mú jáde nínú fa orí ẹ tẹ́ wá gbọ́ inú ẹ̀ mọ̀ dùn pé ifá ń sọ̀rọ̀, àwọn abẹ ń sọ̀rọ̀. Mọ̀ wùlẹ̀ kóòtù Kùránì fún wa. Tí wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀ báìbù, mọ̀ wùlẹ̀ kóòtù báìbù, ẹ kàn bá sọ dáadáa nínú gbogbo dáadáa làwọn àbá ti kọ́ wa, gbogbo dáadáa, ọ̀rọ̀ dáadáa tẹ́ fẹ́ sọ láyé inú falẹ̀ tí mú jáde. Wọ́n gbọ́ pé àwọn bá sọ pé ẹ ẹ ẹ báwo kú ìṣe òtán, àwọn bá sọ pé ẹ bẹ́ẹ̀ bá yọlẹ̀ ẹ̀dá òun burúkú mọ̀ yọ̀yàn ṣe, àwọn bàbá wa sọ gbogbo ẹ̀ làwọn bàbá ti sọ, gbogbo ẹ̀ nífà ti sọ gbogbo ọ̀rọ̀ yẹn, gbogbo òwe yẹn láti máa fi ṣe dáadáa, láti máa ná wa létí, láti máa ṣe gbogbo ẹ̀ nífà ti sọ. Kì í ṣe wọ́n àfa kan ló wà sọ pé ẹ inú ìkúrẹ́ láti ní ká mọ̀ sí dáadáa. Fáwọn bá ti wò wá sí dáadáa, tẹ́ bá ti wá fẹ́ sọ̀rọ̀ ẹ àmọ́ gbé wa lọ́nu kòtò ayé, kòtò ọ̀run, fíìmù àjẹníyà mi ibẹ̀ lẹ́mọ̀ gbé wa lọ.
Àwọn náà máa jìyà o, but wọ́n tún bẹ́ẹ̀ ta àwọn Christian. Ẹ mọ̀ díẹ̀, gbogbo olóòṣà láyé wọn kì í sin òòṣà, wọn yìí sin òòṣà o. Ẹ̀ ń gbọ́ pé ológun ló ń fẹ́ sin Ògún, àfẹ́ bọ Ògún ni. Ìgbàgbọ́ ni pé táwọn bá bọ Ògún tó bá yó, tó bá yó dáadáa, á wá bá wọn sin Ọlọ́run, intermediary ni. Wọn kì í sin Ọya, wọn kì í sin.
Ṣé ẹgbọ́n tó sọ?
Ó láà kí n sin òòṣà o, ó ní mo kí n sin òòṣà. Ó lé àgbàgbọ́ wípé tí a bá fún òòṣà lóúnjẹ tó bá yó, ipò òòṣà ni yóò bá bẹ́ lọ́hùn. Ó ní a rí òòṣà bí intermediary láàrin àwa àtọ́lọ́hun. Ẹ̀yin mùsùlùmí, hypocrite ní sẹ́yìn ṣèyàn rẹ̀, alágàbàgebè ní èèyàn náà dandan ní. Ṣáájú ṣáájú ṣé pé ẹ̀yin náà mọ̀, ẹ wo program ọ̀bọ yìí tó ti sọ wípé apègí lọ́lọ́hun, apè eré lọ́lọ́hun, apè Ṣàngó lọ́lọ́hun, àkànṣe. Ṣé pé wọn náà mọ message yìí pé a rí wọn bí intermediary ni, a rí wọn bí òjíṣẹ́? Ó náà sọ, ó ní a rí wọn bí òjíṣẹ́ sí Ọlọ́run ni, kó tó wá sọ pé àwọn yẹn là ń bọ̀. Ṣé ẹ rí i pé ọmọ àlè làwọn Ajagunwa yìí? Ẹ mú tọrọ, ọmọ àlè, ọmọ àlè ní Ajagunwa. Ó mú tọrọ pé oníṣẹ̀ṣe á mú àwọn òrìṣà lọ́lọ́run, á mú wọn mí intermediary láàrin àwọn àtọlódùmarè ni. Tí a sì gbàdójú àwọn followers tẹ̀fẹ́ tán, ẹ wà pé Ọlọ́run mọ̀jẹ̀ bá wọn tà láwọn tó pegi lọ́lọ́run. Bọ̀dá yín kinní kan, Buhari ẹran Musa ṣẹ́gbọ́n tó sọ, ó ní wọ́n wàá múgbẹ́, wọ́n wàá jù sínú omi, omi lásán, omi tí ń rọ̀, omi tó dàbí aṣọ yẹ́lò, omi lọ́gbọ́lọ́gbọ́, sí omi gidi nu. Wípé kó lọ síbi Ọ̀ṣun, kó wá múgbẹ́, kó wá jù bẹ́ẹ̀ báyìí, kó wá ní ìyá mi ò, kó wá jù bẹ́ẹ̀, wípé kò sọ lọ́hùn. Ẹ̀yin náà mọ̀ pé àpè lọ́lọ́hùn, ẹ mọ̀ pé àpòmí lọ́lọ́hùn, ẹ mọ̀ pé àpògùn lọ́lọ́hùn, ẹ mọ̀ pé àpọ̀rúnmìlà lọ́lọ́hùn, ẹ mọ̀ pé àpò Ṣàngó lọ́lọ́hùn. Òun ìwọ náà sọ fún gbogbo ayé yìí, ṣé pé òun mẹ́lẹ̀ yìí lẹ́wọ́n sọ fáwọn yẹn pé àpín wọn lọ́lọ́hùn láti ẹ̀mọ́ kó jìṣẹ́ la rí wọn sí. Ṣùgbọ́n torí owó tẹ̀ ń gbà, torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ, ẹ wá ta ìran yín alálẹ̀ òbí tó ẹ mùsùlùmí tẹ wá tẹ ẹ wá ń kọ́ ọmọ Yorùbá sínú ìgbèkùn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pẹ̀lú òǹdùdùn, pẹ̀lú tẹ̀ tí ò sojú yín, alálẹ̀ òbí. Inú mi dùn pé wọ́n fúnra ẹ ló fẹnu ara ẹ sọ pé a pé àwọn òrìṣà wa lọ́lọ́run. Ó sọ pé tá a bá bọ́ wọn tó bá yó tán, ẹ àwa ń bọ́ wọn ni, àbọ̀ lọ́wọ́, òòṣà là ń bọ́. Ìgbọ́n náà mọ̀, ẹ̀yin lẹ́ ń bọ́ lọ́hùn. Kí lẹ́ fi ń bọ́ lọ́hùn? Ẹ̀ ń bọ́ pẹ̀lú òrùn. Ẹ̀yin lẹ́ mọ́ fèsì Ọlọ́run direct ti yín. Ẹ̀yin ò ní tàmí jáde láàyè yín àtọ́lọ́run. Kìrìsìtẹ́nì gẹ̀ fèsì Ọlọ́run direct. Wọn ò ràn Jésù sí ni, ó kọ Jésù mọ́ bẹ́ẹ̀ lọ́hùn. Bàbá náà sì máa ń rán àwọn òrìṣà wa sọ́lọ̀ Olódùmarè nù. Ẹ̀yin Ọlọ́run direct, ẹ máa sìn, ẹ máa sin Ọlọ́run lọ direct. Tí a ti gbọ́.
Ọ̀ṣun Òṣogbo, wọn kì í sin Ṣọ̀pọ̀nná, wọ́n máa ń bọ́ ni, wọ́n á fún lóúnjẹ ayó. Tó bá wá yó ọ̀ǹdí àbí tó láwọn ọmọ náà tó fẹ́ sìn wọn ọmọ lọ́hùn. Àwọn Ṣàngó mọ lọ́hùn, Ọya mọ lọ́hùn, Ògún mọ lọ́hùn, Ògún á bá wọn sin Ọlọ́run tóògùn bá yó tán. Bí táwọn gọ̀ sí nìyẹn. Ẹ wá wo Christian, tá làwọn ń sìn? Jésù ni. Àwọn ẹbọ Jésù, àwọn ń sin Jésù ni. Ẹ jẹ́ ká ló dé àyínú àwọn méjèèjì kẹtẹ̀lé tó bá tiẹ̀ wá sún kórìí wá burú tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ gbọ́ mi yé, orí wọn ní burú o. Orí wọn sì ẹ̀ wá yí bámbámú pé ìsìlámù sì ẹ̀ wá sún mi, má lọ ṣọ́ọ̀ṣì o, lọ́ máa bọ́ gílé yín. Wàláhì ó bẹ́tà ju kó lọ ṣọ́ọ̀ṣì lọ, torí gbàgbọ́ tí wọn ò dáa rárá. Ṣe rí jọ́ ọ̀dájọ́ bó ṣe máa rí rè, bó fẹ́ wọ̀kọ̀ bó ṣe máa rí nìyẹn. Àwọn ò ní problem. Tá a fẹ́ ṣe rice, a máa gbó omi kaná, a wà fọ rice sínú omi tó bá gbóná. Ṣàpé igi la fi ko iná tó fi jò. Ṣe láwọn ológun, ọlọ́ya, oníṣọ̀pọ̀nná, ẹlẹ́bọ, àwọn la máa dà sínú omi gbóná níjọ́, àwọn ni rice níjọ́ ọ̀dájọ́. Ṣé wàá rí igi tá a fi kó, àwọn ni Christian, àwọn ló máa jó àwọn yẹn jiná. Ṣé àwọn máa di eru ni? Ẹ̀gbọ́n mi yé, ṣe àgbẹ̀ rice yìí tún wúlò láti jẹ fáwa, àwọn ò wúlò rárá. Ẹ̀kún ní bínú, wàláì bó ṣe rí nìyẹn. Wà yóò fò tọrọ, wàláì wọn ò fò tọrọ, ó máa ń dùn mí gan. Wàláì ayé yìí ti sú mi. Àdá ẹ̀ lọ sọ́tọ̀ àfi rọ́. Ẹ fẹ́ lọ́tà, ẹ fẹ́ máa kó ọ̀rẹ́ kó ọ̀rẹ́. Ẹ jọ, ọ̀rẹ́ ọ̀la lè ṣe láyé tá à ní ṣe lọ́run náà, torí ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́ọ̀ni o.
Ṣọ̀tá Ọlọ́run. Ah, ó lágbára o. Ṣé kó tó sọ, ó lè fi tí àwọn oníṣẹ̀ṣe gọ́ọ̀sì tiwa nìyẹn, ipe àmọ́ rán yàn sí Ọlọ́run Olódùmarè. Ó ní but ó ní Kìrìsìtẹ́nì tiwọn, ó láwọn ló wá ló gọ̀ jù. Ó ní Jésù, ó ní àwọn Jésù làwọn kú lọ́lọ́run. Ó wá níta ló ẹjọ́ ń ti Ọlọ́run, àtẹ́tọ́ pé Jésù lọ́lọ́run, àtẹ́tọ́ rán òòṣà sọ́lọ́run, kó ta ló gọ̀ jù náà méjì? Ó ní Kìrìsìtẹ́nì ló gọ̀ jù, torí pé wọ́n ń pe Jésù lọ́lọ́run.
Tí message Christian ò bá yé yín, kí ẹni kẹ́yìn tàbí ìsọ̀rọ̀ ayé wọn, ẹ fi wọ́n lẹ̀. Àtẹ̀yìn tẹ́ ẹ ń pe ẹni tí wọ́n fẹ́ kí gbogbo ayé orí ni ipò lórí ibú ló pọ̀ jù dáa nínú ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe Islam. Àtẹ̀yìn tẹ́ ẹ ń pe, àtàwọn tó pe Jésù lọ́lọ́run, àtẹ̀yìn tẹ́ ẹ mọ Ọlọ́run direct, ta ni ìwà lóníwọ̀ ọmọlúwàbí jù nílẹ̀ Yorùbá táwa lónìí? Ta ni ó níwà gidi jù? Ìwọ ẹnìkan pé yẹn, ẹ ti gbà pé Jésù yẹn ni ipò sì wáyé rí. Ẹnìkan pè lọ́lọ́run, ẹnìkan pè yẹn lọ́lọ́run, ẹnìkan wá pé èèyàn aláwù tí yín lọ́lọ́run. Ẹni tó wá pè yẹn lọ́lọ́run, ó wá wùwà gidi, ìwò èèyàn gidi, wọ́n tún rí ẹ pé ẹ̀yin tẹ́ wá pè láwù lọ́lọ́run, ẹ wá wùwà àpànìyàn. Ara àwọn apànìyàn yín, ara nínú ilé yín náà ló jẹ́ kẹ́ ẹ máa takò wípé ẹ kìrìsìtẹ́nì, ìṣẹ̀ṣe, ìlànà méjèèjì, ara àwa yín, ara àpànìyàn yín, ara aṣẹ́ tí Muhammadu gbéra yín pé kẹ́ lọ takò gbogbo ẹ̀sìn, kẹ́ lọ pa gbogbo ẹ̀sìn rẹ̀ fún ẹ̀sìn yín nìkan. Ìwà ayé ló gbé yín dé gbogbo tó ẹ̀ sọ yìí. Ẹ ti wá fi dọ́ta yẹn láàrin gbogbo ayé. Gbogbo olùtẹ́ bá ti dé, ẹ dé Turkey, ẹ gbalẹ̀ wọn mọ́ wọn lọ́wọ́, ẹ sọ́ di ìlú Islam. Gbogbo tí Islam bá ti wá dé, ìpànìyàn máa lọ lọ́tún lọ́sì. Àwọn Kírísítẹ́nì, ó wá tẹ́ wọn lọ́rùn kó máa pe Jésù lọ́lọ́run, kí wọ́n máa hùwà gidi, káyé wọn máa dáa, kí wọ́n lálàáfíà, ju kí wọ́n pe Aláwo yín lọ́lọ́run, káwọn náà máa hùwà pànìyàn lọ. Wọ́n kàn mẹ́nìkan dé ní ìsìn kí wọ́n sọ gbogbo ìtàn tí àwọn Kírísítẹ́nì ṣe ní Nàìjíríà, ìwà tán wù kí wọ́n sọ fún un, kí wọ́n sọ gbogbo àwọn àtẹ̀yìn àáfà tẹ̀ wù ní Nàìjíríà, tẹ̀yìn mùsùlùmí, Boko Haram, bandits, Fúlàní, ibi tí ìlú tí wọ́n ẹ X-men, wọ́n tún jíyàn gbé, wọ́n sì lọ bí lẹ́ni ẹ lónìí ni. Ká mọ kí wọ́n mọ sọ wà tí ẹ̀yin mùsùlùmí wù báwọn, kí wọ́n sọ fẹ́ni tó dé lónìí, kí wọ́n sọ̀rọ̀ táwọn ẹlẹ́sìn mi tí táwọn kìrìsìtẹ́nì náà wù, kí wọ́n sọ fẹ́ni tó dé lónìí, kí wọ́n sọ ìwà mọ́ méjì. Ẹjọ́ ẹni tó kàn wà ní fúlàtò dé sílùú yìí, ẹ̀sìn wo ni ó tẹ̀lé? Ẹni tí ń sìyàn táyé rẹ̀ ń dá tó ní wà àlàáfíà, àtẹ̀yìn tẹ́ ẹ̀ sìyàn táyé tí tẹ́ ẹ̀ sìn aláwù táyé yín bàjẹ́, èwo ni ó mú méjì tẹ́ ẹ̀ pààyàn dànù? Èyí mo sọ fún àwọn pípù yìí, a gbọ́dọ̀ ronú, ọ̀tá tá a ronú ni. O lè sọ fún mi pé àwa tá a mọ Ọlọ́run, Ọlọ́run wa ló kọ̀mándì wa ká máa pààyàn, ẹ̀rọ náà ti ẹni tó bá ti fẹ̀sí wálẹ̀ tí ìwà ti sèmí kápá. Àwọn tí àwọn kan mọ Ọlọ́run, ok, ṣé bó ṣẹlẹ̀? China ò lọ́lọ́run, kò lọ́lọ́run, kò lọ́lọ́run, ó ṣe fóònù, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe gbogbo kábàkábà sùn. US wọn ò lọ́lọ́run, wọn ò lọ́lọ́run, èrè India wọn ò lé Ọlọ́run, èrè wọn ń bọ, wọ́n ṣe gbogbo nǹkan tẹ́ ń lò. Ẹ̀yin ìlú ọlọ́run, Saudi kílẹ̀ produce láyé yín? Kí ni Saudi produce? Ìlú tó lọ́lọ́run ò rí nǹkan kan produce, ìlú tí ọlọ́run produce nǹkan. Sẹ́ni kójú ti ọlọ́run yín. Ìlú tó lọ́lọ́run ò rí nǹkan kan produce, ìlú tí ọlọ́run produce nǹkan. Àwọn dèdè wọn kan sódà àwọn China bá ti dọ̀run, àwọn ò lọ fi kóná jáná mọ́, ọlọ́run mọ̀ dá wọn kún ó pọ̀ ní kó lè bá dún kóná jáná mọ́. Mùsùlùmí kọ́ ló wòlè sórí yín burú ni, ẹ máa ronú bí èèyàn. Kí ṣe gbóyin mọ̀ yín, àwọn tó ronú bí ẹranko mọ̀ bá sọ̀rọ̀ òyìnbó yìí bú àwọn tí ó tó ronú bí ẹranko yín o. Wàá mú wá bí ẹranko, èyí sì máa ronú bí ẹranko pé tó bá ti dọ́nu, ọlọ́wà kó gbogbo àwọn China tó kí wọ́n bọ́ wọn bá pẹ̀, wọ́n àmọ́ fi wọ́n dáná iná. Ó wá ní ìjọba wọn fi wájà ọmọ Nàìjíríà. Àwọn ọmọ China ò jẹ́ owó jẹ́ igi ìdáná, kí igi ìdáná lè bá pọ̀, kí ló lè bá jù dáadáa, torí pé wọn ò mọ̀ Ọlọ́run. Àwọn tí ò ní mọ̀ Ọlọ́run, tó ní kò ní mọ̀ Ọlọ́run, wọ́n rí nǹkan rẹ̀ gbé ṣe. Ìwọ tó ní mọ̀ Ọlọ́run, o ò lè ṣe síbí. Mákẹ́wọ̀n Nàìjíríà tó rí bù làwọn lè ṣe. Kí ló rí bù là ń ṣe náà? Á kàn máa celebrate tí ò yẹ ká celebrate. Nàìjíríà dé àṣà láì. Sọ́rí, ọmọ kan ṣe bàálù, ó ṣe kíníkan kíníkan. Ibi tó gbọ́ ọmọ yẹn tán sí nìyẹn. Kí la fi produce? Ọmọ kan sọ pépà, ó sọ di kíní kan, ibi tó gbọ́ ọmọ yẹn tán sí nìyẹn. Ọmọ kan dáná fún ti 100 hours. Kí la fẹ́ fi gbogbo yẹn ṣe? Àdìgbà àwọn lè ṣe fáyé. Ọmọ kan dáná fún 100 hours. Ẹ ẹ ẹ ìkan ṣe bàálù, ibi tó náà tán sínú. Ẹ̀yẹ kan ṣe kéde, gbogbo ibi tí gbogbo ẹ̀ tán sí nìyẹn.
Ìkan mú aláwọ̀ wáyé o.
Ìkan máa lọ wáyé, aláwọ̀ tó wáyé, ibẹ̀ ló tán sí.
Adìẹ ń pe la ilaha illallah.
Adakúrẹ́ aláàlá, kí ló fi produce? Kò produce yẹn kan, ibẹ̀ ló tán sí.
Adìẹ kọ̀ láwù lẹ́lẹ̀.
Aláwọ̀ aláàlá ìwọ̀n àṣàjẹ, kí ló fi produce? Kí la fi jì? Ibẹ̀ ló kán sí.
Adìẹ ń pe Ọlọ́run dákun.
Mo jẹ́ rẹ́ nìjíríà jámọ́ mi tí wáyé. Wo ìwọ mi ojú ti ń dúdú bóyá mo ní tí mo bọ́rọ̀ lọ́jọ́ mi ilé tẹ̀síwájú rẹ̀ wọ́n. Mo tó ó yẹ kábìrà wa, ṣé ojú àjọ tó lọ sí kò yẹ kábìrà wa? Àwa tá a lé Ọlọ́run, tá a mọ Ọlọ́run, tá a wà láwù, àwa productive rárá, àdé tá a kò sí nǹkan tá a lè dá sí. Àwọn tó ní ẹ̀wọ̀n ní kẹ̀kẹ́ ìlú ẹlẹ́bọ ni wọ́n fi wọn kó Nàìjíríà náà mọ̀. Àwọn gẹ́gẹ́ ló lọ́gbọ́n Ọlọ́run, ọlọ́gbọ́n ni Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run fi dá gbogbo ayé. Ọlọ́gbọ́n ni Ọlọ́run Olódùmarè.
Alágbọ́n ni, aládìtú ni, àdìtú rẹ̀ ọwọ́ àwọn China ló fi sí. Gbogbo ọgbọ́n yẹn wà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n àwọn náà ní tiwa. Ẹ̀yin ìṣe oní ìsìlámù yìí náà lè járí tiwa lò. Gbogbo àwọn ọmọ tó yẹ kí wọ́n mọ̀, kí wọ́n mọ̀ pàṣẹ ṣe, kí wọ́n déwájú ọ̀bọ̀, kí wọ́n déwájú èbó, kí wọ́n pe fá, kí wọ́n sáfá. Gbogbo ọpọlọ tó yẹ kí wọ́n fi gbé fáládùgbẹ, ẹ ti kó Kùránì lè síbẹ̀. Ibi tójú tí mọ́ ti wà ní nígbà bá déwájú èbó, bá déwájú àwọn Saudi tó ní Kùránì, a lè pe Kùránì ọ̀hún tó mọ́, a lè lo intonation wọn, a lè lò tó mọ́. Àwọn jèrè òtítì yóò lágbèbọ̀ tìbẹ̀ náà mo àtọ́nà ti dànù mọ́kà. Ó kó ara rẹ̀ lọ́sẹ̀sẹ̀. Ìlú tó lọ́lọ́run, ìlú tó ẹ lọ́lọ́run kò rí nǹkan kan sí láyé, kò já mọ́ nǹkan ní ayé lẹ́yìn kó mọ̀ pààyàn. Ìlú tó lọ́lọ́run wọn lọ sẹ̀rí àwọn bẹ́ẹ̀dì èèyàn lòtí lọ́lọ́run wọn wá sí nǹkan. Àwọn ní òsè fóònù, àwọn ní òsè tẹlifóònù, àwọn ní òsè gbá, àwọn ní òsè àwo. Ta lọ́lọ́ ní ẹ̀yin méjì? Ẹ̀yin ní ẹ̀yẹ ayín wò, ẹ̀ ní nǹkan kan, ẹ̀ ní nǹkan kan. Ọlọ́run wà lọ́dọ̀ tí lẹ́ẹ̀rí ṣe yẹn kan, lẹ́ẹ̀ já mọ́ nǹkan ní ayé, gbogbo èrè tí wọ́n á dàdùn náà. Ẹ̀yin mùsùlùmí Nàìjíríà, ibi ọmọ tẹ́kùn gbélé ayé ṣe ẹgùnlẹ̀ para ayé ká ẹ máa lọ, ẹ lọ jẹ̀gbádùn ní ìsìn 72 virgin, ẹ lọ́ máa dúbò lọ́hùn. Àwọn wèrè